Wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Olúwa ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Jésù ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Bàbá ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè lókè lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Ó ti gbé mi sókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè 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 lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lelelelelele.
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 Àdòròyà ti dóde.
Everybody gbàjọ́.
Àdòròyà ti dóde.
Everybody jíjó mi.
Àdòròyà ti dóde.
Everybody gbàjọ́. Everybody jíjó mi.
Lelelelelele.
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 Lọ́wọ́ yóò orin mi ló ń gbọ́. Lọ́wọ́ yóò ìlú mi ló ń jó. Àní nísẹ̀yìn o, ọ̀rọ̀ mi ló ń sọ.
Ó tún ti dé. Ọmọ Akínyẹ̀tì.
Royal l'Amẹ́ríkà, Royal nílùú London, Royal ní Malaysia, gbogbo Dubai, Ìmọ̀ Saudi o, Mẹ́kà ní Mẹ́dínà, Jerusalem lápapọ̀, ó fi mọ́ Jámánì, gbogbo Dublin gan, ìjó mi ló ń jó.
Gbogbo Dubai. Pátápátá. Everybody. Royal ni. Alright.
Ó yá filẹ̀ bẹ́ẹ̀, jọ̀wọ́ bẹ́ẹ̀, filẹ̀ bẹ́ẹ̀, ọmọ jọ̀wọ́ bẹ́ẹ̀.
Flẹ̀,
Àdòròyà ti dóde.
Everybody gbàjọ́.
Àdòròyà ti dóde.
Everybody jíjó mi.
Àdòròyà ti dóde.
Everybody gbàjọ́.
Àdòròyà ti dóde.
Everybody jíjó mi.
Lelelelelele.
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 I know the kind of God I'm serving. I know you never, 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 never let me down. Yes, I know. Oh, Ìṣolúwa ni ẹ má tún wò. Ìgbòlúwa gbàyè má wò ó. Tẹ́tẹ́ ni mo wà mo fọ́ tẹ́tẹ́ tẹ́tẹ́ tẹ́tẹ́. Tẹ́tẹ́ ni mo wà mo fọ́ tẹ́tẹ́. Ọgbọ̀nrún yẹn tó sì tẹ̀sùn bá. Láfiwé ẹ̀kọ́ láwùjọ. Káyọ̀ mama rẹ̀ mi rà. Káyọ̀ mama rẹ̀ mi rọ̀.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀
Okay, to the house, yo.
Olúwa ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
I here too. Yeah.
Ó ti gbé mi sókè.
Fi mí sílẹ̀ má dá mi dúró. Fi mí sílẹ̀ má dé mi lọ́wọ́. Òkè ni mo wà, mi ò lè kúrò bẹ́ẹ̀. Iṣẹ́ Olúwa ni ẹ má ti wò. Jógé lépo máa ń dùn sẹ́. Ọmọ yẹn lépo máa ń dùn gan. Àkàrà elépo dùn mọ́ wọn. Ó dùn mọ́ wọn. Ó mẹ́ta lolúwa fẹ́. Kó sọ̀rọ̀ kó múṣẹ́. Tó bá múṣẹ́ á rí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ á fi hàn. Ẹ fi mí sílẹ̀, mi ò lè wálẹ̀ mọ́. Òkè ni mo wà, ọmọ akíyẹ tó. Òkè ni mo wà, akíyọ́yà. Ni mo wà. Ibẹ̀ ni mo wà. Ẹ fi mí sílẹ̀ má. Oh my God. Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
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 Olúwa ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Òkè ni mo wà, mi ò gbọ́dọ̀ jábọ́, mo jábọ́ tì. Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí. Ẹ rí i pé ọ̀nà ọ̀tọ̀ la gbé gbà, àrà ọ̀tọ̀ la gbé wọlé yẹ́sìkẹ̀. Ẹ́ẹ́ Adéròyà náà ló gbé wa wọlé pẹ̀lú orin yẹn o. Òkè ni mo wà, mi ò gbúdọ̀ jábọ́.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́dún 2020, òkè la máa wà, a gbọ́dọ̀ jábọ́ láíláí fàbàdà. Òkè lókè la gbọ́dọ̀ wà, òkè lẹ́yẹ fọ̀hún, a gbọ́dọ̀ jábọ́, òkè la wà, a gbọ́dọ̀ jábọ́. Èèlè bó sèríà ẹ̀mí ní sùúrù náà ń bọ̀ ń bọ̀, àlókè la wà, a gbọ́dọ̀ jábọ́. Adéròyà, lọ́dún tuntun ọdún 2020, ọdún tó yẹ pé a máa máa gba 20 over 20 ní òkè la wà, a gbọ́dọ̀ jábọ́, ajábọ́ tì fábàdà.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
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 Olúwa ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Jésù ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Bàbá ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè lókè lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Ó ti gbé mi sókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè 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 lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lelelelelele.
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 Lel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 e. Bàbá ló ń tàbí dòde, everybody ẹ tún wá gbọ́ ẹ̀. Àtúnbalẹ̀ sórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ yá o. Bàbá ló ń tà lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́ yá lẹ́tò tí gbogbo sọmọ̀rí àdúgbò ń gbọ́. Sọmọ ṣọwọ́ yá lẹ́tò tí gbogbo sọmọ̀rí àdúgbò everybody tán ń gbọ́ ẹ̀. Ẹ wá bá wa lò bẹ́ẹ̀, wá bá wa jẹ́ àtúntì ṣèédé. Lónìí ọjọ́ 5 oṣù kínní ọdún 2020, èmi á wí pé ọdún tá a máa máa gba 2020 láwa yìí, ọdún tó yẹ pé gbogbo tá a bá ń ṣe ìdáwọ́lé wa yóò mọ̀ ọ̀rọ̀ yìí rere. Ọdún tá a máa gba 100% rèé 2020. Tá a rírú ọdún bẹ́ẹ̀ rí? Èèyàn mélòó ló rí 10-10 rí? Èèyàn mélòó ló rí 19-19 rí? Èèyàn mélòó ló rí 2020 rí? Àwọn ládé yìí 2020. Yẹ́sìkẹ̀, ọdún ayọ̀, ọdún ìyanu, ọdún oríire ni fún wa. Ẹ jẹ́ àjọ lò ó. Gbóhùn sókè, Adéròyà.
Everybody gbàjọ́.
Adèròyà ti dòde.
Everybody jíjó mi.
Adèròyà ti dòde.
Everybody gbàjọ́.
Adèròyà ti dòde.
Everybody jíjó mi.
Lelelelelele.
Lelelelelele. Lelelelelelele.
Lelelelelele.
Lelelelelele.
I know the kind of God
Lọ́tẹ̀ yìí, lọ́sẹ̀ yìí, oríire ní tiwa. Ọdún tá a máa ṣe àlùyọ lélẹ́yìí, ọdún tá a máa gba gbogbo ohun tó ti sọnù lọ́wọ́ wa padà. Year of recovery, year of discovery. Ọdún tó yẹ pé ohun ọ̀tun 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 la máa máa ṣe. Yẹ́sìkẹlẹ̀ bàbá lè ṣẹ́ńdẹ̀rí àkàyà.
Láfiwé ẹ̀kọ́ láwùjọ. Káyé màmá rẹ̀ mi rà. Káyé màmá rẹ̀ mi rọ̀.
Òkè ni mo wà.
Mo ní ètò Ṣọ́wọ́nyá ló ń lọ lọ́wọ́ o. Baltimore là á fi kalẹ̀ sí ní Dayọ̀ Agboola Rédíò TV, Dayọ̀ Agboola Rédíò TV. Ẹyin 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 bẹ̀ láti ń dá sóde èésàárì kúndòrì bá.
Ó ti gbé mi sókè.
Fi mí sílẹ̀, má dá mi dúró. Fi mí sílẹ̀, má dé mi lọ́wọ́. Òkè ni mo wà, mi ò lè kúrò bẹ́ẹ̀. Iṣẹ́ Olúwa ni ẹ má tún wò. Jógélékú máa ń dùn sẹ́. Jógélékú máa ń dùn gan. Àkàrà
Kí ló ṣe é tó ní jó?
Ó dùn mọ́ wọn.
Kí ló ṣe é tó ní yọ̀? Ọdún ọdún yìí á yabo, ọdún ọdún yìí á mìrìngìdì pèrègèdè láàyè lọ́dún tuntun o.
Gbogbo ohun tá a lé ní last year tá a lé bá, gbogbo ẹ̀ la máa gbà lọ́dún yìí. Gbogbo ẹ̀ ló máa wọnú àpò wa lọ́dún yìí. Paríparí ẹ̀, ọba òkè ò ní fowó kẹ́yìn wa o. Ọba òkè ó máa yàwó lù wá ní lọ́tún, lọ́sì, níwájú, lẹ́yìn, lókè, nílẹ̀. That is six dimension, 6D. Ẹ̀ tí gbọ́n mọ́ mi yẹn, 6D, 6D.
Owó nìkan ló lè ṣe o.
It's Young John, the wicked producer.
Owó nìkan ló lè ṣe o. Owó. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kì í ṣáàtì lò olè ló bọ̀ ọmọ jẹ́. Kì í ṣáàtì lò.
Olè ló bá ọmọ jẹ́. Stealing is not good. Robbery is not good. Bribery is not good. Ẹ́ olè ló bá ọmọ jẹ́, yes kẹ̀.
Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lóru mọ́jú. Wọ́n ṣaṣẹ́, àwọn tèmi ṣaṣẹ́ o, wọ́n ṣaṣẹ́ láì fojú kò. Ọ̀lẹ sùn, ọ̀lẹ ńlágùn, ọ̀lẹ sùn kò mọ gúgù, ọ̀lẹ sùn, ọ̀lẹ ọ̀run, ọ̀lẹ sùn, ọ̀lẹ òkàkú. Yeah. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven. You better know. I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kì í ṣáàtì lò olè ló pọ̀ ọmọ jẹ́. Kì í ṣáàtì lò wáyà wáyà. Kì í ṣáàtì lò money order. Kì í ṣáàtì lò ó lè jẹ́ kán máa marry. Kì í ṣáàtì lò. Ah. Human being, human being, we making money differently, differently.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ lọ́nà tí kálukú wa fi ń pawó o. A lè pawó bákan náà, it is impossible. Ọ̀pọ̀ wọ́n á ṣe mẹkáníìkì, wọ́n á lówó lọ́wọ́. Ẹlòmíì yóò ṣe tíṣà ní ó lówó tiẹ̀ lọ́wọ́. Ẹlòmíì pásítọ̀ ni ó ṣe o tí è lówó lọ́wọ́. Ẹlòmíì sì rèé, ọmọ ìta ni ó ṣe tí è lówó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yẹ pé òṣèlú ní máa ń ṣe tó fi máa ń lówó tiwọn lọ́wọ́. We make money differently. Oríṣiríṣi ọ̀nà ní kálukú ń gbà lówó tiẹ̀. Ẹ kí wá ló ṣe tó ń bú mi? Kí ló ṣe tí mò ń yọ̀ ọ́? Èmi àlódé, èmi kálukú lọ́nà tiẹ̀. Ẹ̀yin ẹ wo orí ètò Ṣọwọ́nyá lónìí. Ẹ ìtàn kékeré kan wà tí mo fẹ́ mú wá. Wọ́n ní ṣe bó o ti mọ ẹlẹ́wà àṣàpọ́n? Ṣe bó o ti mọ ẹlẹ́wà àṣàpọ́n? Ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Ta ni ń jẹ́ bẹ́ẹ̀? Who is ẹlẹ́wà àṣàpọ́n? Ẹ mọ̀ ń bọ̀ kó tó di pé wọ́n kàn lu agbami ètò. Mo ẹ wo orin ọpẹ́ ni lónìí náà ń bọ̀. Hallelujah, orin ọpẹ́ náà ni èlébò.
Ọlọ́run mi, èmi yìn ọ́.
Bàbá àrà nìyẹn.
Ọlọ́run.
Hallelujah, Ọlọ́run mi, èmi gan yìn ọ́, kábíyèsí alágbára ńlá sẹ́ẹ̀lìà.
Ọlọ́run mi, èmi yìn ọ́ sẹ́, Ọlọ́run mi, fún àánú rẹ̀ bàbá lórí mi, fún ìfẹ́ rẹ̀ bàbá lórí mi. Ọlọ́run tó tóbi ni, àtọba tó tóbi jù.
Àtọ́bàjáyé ẹlẹ́rù níyìn, kábíyèsí ọba ọlọ́wọ́ gbọgbọrọ, ọba tó fún mi lójú tí mo fi ń rìnà, tí mo fi ń wo rere.
Níkàwọ́ rẹ̀ ní ibi ọ̀gbun ilẹ̀ wà o, agbára òkè gíga pẹ̀pẹ̀.
Ó fún mi lẹ́nu mo fi ń sọ̀rọ̀, mo tún fi ń buta, mo fi ń kọrin, mo fi ń dúpẹ́. Ó mà fún mi nímú mo fi ń gbòòrùn, mo tún fi ń mí.
Èmi wo lẹ́mú tẹríba,
Ó fún mi létí mo fi ń gbọ́ nǹkan gidi, mo fi ń gbọ́ràn.
mo kúnlẹ̀ níwájú Olúwa,
Ó fún mi lọ́wọ́ mo fi ń ṣe nǹkan rẹ̀, ó fún mi lẹ́sẹ̀ mo fi ń rìn, ó fún mi gbogbo ara. Kí wá ló dé tí ò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run?
nítorí òun ni Olúwa mi.
Ee, ọpẹ́ ló yẹ ọ́ bàbá gọ́ọ̀dù.
Ọpẹ́ ló yẹ Elédùmarè. Yes kẹ̀. Àní ọpẹ́, ọpẹ́ ló yẹ bàbá. Ayayayayeyayayayeyayò. Ẹ wò ó, ẹ wò ó, orin wòlíì àgbà yìí ó máa ń wù mí, máa ń fẹ́ gbé sí i torí pé orin ọpẹ́ ni láti bẹ̀rẹ̀ dé parí. Ìwọ tó ò bá lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ó dàbí ẹni tí ò sí láyé mọ́ ni, torí pé wọ́n ní ẹni tí a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ẹlẹ́yà akónilẹ́rù lọ ni. Who is an ọlọ́ṣà? An ọlọ́ṣà is a thief tó wá kó ẹlẹ́rù tí ò dẹ̀ ní sọ pé thank you. So ẹni tẹ́ni tá a bá yẹ lóore tí ò bá ti dúpẹ́, ó dàbí ọlọ́ṣà akónilẹ́rù lọ ni. Èmi dúpẹ́ oore tèmi, bàbá God gbọ́pẹ́.
Come on. Jọ̀ọ́, a fẹ́ yin Olúwa báyìí, gbọ́dọ̀ bọ́ọ̀lù yìí Olúwa máa lọ ní ìgbà yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀nà tó dáyé mi gbà ó, ó jọ mí lójú. Ọ̀nà tó dáyé mi gbà ó, ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, ó máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni bá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o.
Olúwa.
Ọ̀nà tó dáyé mi gbà
Ọ̀nà tólúwa gbáyé tèmi dayọ̀ agboola gbà ọlágbára ọjọ́ ń lójú. Àrà tó fàyè mi dá ó dùn mẹ́mi gan nú. Yẹ́sìkẹ́ tí ìbáṣọ láìfẹ́ rẹ̀ ta lolú ẹ̀ bá jẹ́ èmi ẹni àbátà káfíra túpa ọwọ́dẹ ni àjítanáwò. Olúwa ọba, thank you very plenty, ó ṣé bàbá.
Fún mi, ó dá mi lọ́lá o, ó mú ìlérí ṣẹ, ó mú mi kúrò láàrin àkìtàn, ó sọ mí dà ládé, èmi ẹni àbáta káfíra tùpà lọ́jà, ó dájí tọ́nà wo, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá Ọ̀nà tó dáyé mi gbà o, ó jọ mí lójú.
Ẹ kọrin.
Ọ̀nà tó dáyé mi gbà o, ó yà mí lẹ́nu. Àrà tó fàyè mi dá o, ó máa láfiwé. Tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa sọ? Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá aláàánú mi.
Ẹ fàyè lẹ̀ fún Ítálì. Owó ẹ̀ máa lé ẹ jáde láìpẹ́. Máa dán.
Ọ̀nà tólúwa gbé ayé mi gbà o, ẹ ò tí gbọ́ tán, ẹ wò èmi ẹni ẹlẹ́ṣẹ̀, ó dáríjì mi, ìyá ò ti faṣọ àṣírí bomi o, ó san gbèsè mi, ọmọ máa lọ máa dẹ̀ṣẹ̀ mọ́, iye ní fún ọ, ó fi bùkún kún, ó fọlá kún fún mi, ó tún fi iyì kún, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni ìbá máa wí, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, mi ò bá ti rá, tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, àwọn èèyàn ò ní fẹ́ mi, títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o, bàbá láàánú mi o.
Láyé mi gbà o, ó jọ mí lójú o. Ọ̀nà tó dáyé mi gbà o, ó yà mí lẹ́nu.
Àrà tó fàyè mi dá o, ìwé tí kì bá ń ṣe ọlá ìfẹ́ rẹ̀ o, kí ni bá máa sọ? Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ̀ o. Ẹ bá mi gbé ọpẹ́ mi o, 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 torí pé èṣù ògógó lórí ayé mi.
Ẹ bá mi gbé ọpẹ́ mi. Nítorí wípé èṣù òdòdó lórí ayé mi o. Ẹ bá mi gbé ọpẹ́ mi o. Èmi yóò gbé ọ̀gá.
Ee, wọ́n gbé ọ̀gá kábíyèsí Ọlọ́run alágbára. Èṣù ògbógo lórí ayé mi. Kábíyèsí alágbára ńlá, wọ́n gbé ọ̀gá ẹgbà.
Ọ̀gá, máa gbé ọ̀gá, èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run ẹlẹ́dàá mi, alágbára, yóò láàrin ọ̀pọ̀ ènìyàn. Láyé èmi yóò gbé ọ̀gá. Oore Jésù ṣe láyé mi pọ̀, ó tóbi. Èmi ò máa máa rírú Jésù ìrí o. Oore Jésù ṣe láyé mi pọ̀, ó tóbi. Èmi ò
Láyé tèmi, tó ṣe láyé tiẹ̀, ó tóbi, a lè fẹnu sọ́tán. It is unsayable. A lè sọ́tán, it is unsayable. Yes kẹ̀. Òrè ńláńlá ló ṣe láyé wa, èyí tó ṣe láyé tèmi, tó ṣe láyé tiẹ̀. Ńbẹ́ńbẹ́.
Ṣe kọ́ iṣẹ́ mi lórí ọpẹ́ o. Olúwa wọn fi ṣe mí, Ọlọ́run mi nìkan mi lérè. Oore tó ṣe fún mi tó jẹ́ ìgbà gbogbo ṣálọ́pẹ́ mi. Àtòrin àtijọ́ ni màá fi gbé Jésù ga o. Hallelujah. Ó yá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Olúwa, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, àwọn ló
Ẹ wò ó, lọ́dún tuntun tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àpéjọ àwọn onígbàgbọ́ ló máa wà. Ọ̀pọ̀lọpọ̀ àgbéjọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló wà lọ́dún yìí. Ẹ bẹ́tò bá ṣe ń lọ, wọ́n mọ̀ fi díẹ̀ díẹ̀ tó yín létí ń bẹ. Wọ́n mọ̀ fi tó yín létí torí pé ẹ o tá a wà fún náà nù láti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ, how e dey go, kẹ́ ẹ mọ how dey go dey go, bó ṣe ń rí bẹ́ẹ̀, kẹ́ ẹ dá mọ̀ yẹ́sìkẹ́. Èmi gan yìn ọ́, atóbi jù Ọlọ́run mi. Èmi tó gbé ọ̀gá bàbá God, yẹ́sìkẹ́. Wò ó. Lára ohun tó ń ṣẹlẹ̀ rèé. Living Word Ministry International, Love in Action Worship Center. Àwọn náà ń pè yín pé kẹ́ ẹ jọ́ ìwọ̀n. Ẹ wò ó, mò ń bọ̀ náà, ń èdè, mò ń bọ̀, ń èdè, mò ń bọ̀. Mo rí yín o, Abọ́ládé Abbas, ẹ kú àbọ̀ sórí ètò. BS Oyètúnjí JP, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Tìmọ̀ Olúpọ̀nà, ẹ mọ̀ káàsán, bó oníṣẹ́ wà. Johnson Bíyẹmí Àríyọ̀ AIJ, ẹ kú àbọ̀ sórí ètò. Wọn ní ẹ kú ètò, ṣọwọ́ ń yá, ọ̀wọ́ ń yá. Uwe Dixon Olúgbòdì, mo lẹ́yìn náà o. Ee, alẹ́ pẹ̀pẹ̀, how dey go dey go. Ẹ kú àbọ̀ àtẹ̀yìn èèyàn tó yẹ pé n ò rórúkọ yín, n ó kì í ní mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ n sáré wọ yàrá àkéde. Tí n bá ti yàrá àkéde dé, àwa bá ìtàn wa ṣe bó ti mọ ẹlẹ́pàá àṣàpọ́n. Yẹ́sìkẹ̀, àwa kì í mú láti bẹ̀rẹ̀ dé parí. Yẹ́sìkẹ̀là. Mo ní mo fẹ́ sáré wọ yàrá àkéde torí pé àwọn ìkéde kan wà táwọn èèyàn wá ti sanwó fún. Ó sì pọn dandan, ó pọn dandan, ó yẹ compulsory compulsory kí wọ́n gbọ́ lónìí. Bá a bá ṣe ń ṣàṣì, ẹ̀yin náà má bá wa wò ó. Mo ní ọdún yìí, ọdún ayọ̀ ńlá ni. Ọdún yìí, ọdún àṣeyọrí ni. Ọdún yìí, ọdún tá a máa gba gbogbo tó ti sọnù lọ́wọ́ wa, tá a máa gbà padà ni. Yẹ́sìkẹ́.
Tó bá rí bẹ́ẹ̀, alágbára.
Olódùmarè sẹ́ẹ̀lì bó sáríà. Yeah.
Yes, it is the Lord who goes with you to fight for you against your enemies and give you the victory. The Living Word Ministries International, Love in Action Worship Center, celebrates her second year anniversary. Theme, The Lord Will Fight for You. Date, 12th January 2020. Venue, Love in Action Worship Center, 9816 1-2 Liberty Road, Randallstown, 21133, Maryland. Time, 9:30 a.m. Ministering, Brother Ima Okoye, President, Living Word Ministries International and Chancellor, Rhema University, Brother Emeka Nkwocha, and your host, Brother Ugo Eze and Sister Chioma Eze. For inquiries, call 4438 982891. Come and experience the mighty hand of God.
Yes, this is a special invitation from Living Word Ministry International. They are also known as Love in Action World Preacher. Yes, they are having their program on this coming this Sunday. That is the 12th of January 2020. So you are all invited. Before the end of this program, we bring back this advert. Thank you, thank you, thank you, thank you, thank you. Bóyá jẹ́ náà nìyẹn o, àwọn Love in Action ni wọ́n ní ká pè yín sí ayẹyẹ ọdún kejì wọn tán ṣe ní ọjọ́ Sunday ní on the second, on the 12th. Yes, a ṣe ń padà bọ̀, à ń padà bọ̀ lórí ẹ̀. Okay.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lélà kára lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Ó dáa o, orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà ń gbé ilé ìbá sọ pé òun kọ̀ tóun ò play àbí àní ọ̀tẹ̀ nísìnyí báyìí, ó lóun ò play, a sì ní kí yí o play, òun play. Ó dáa, orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o. Màmá wípé ẹyẹ méjì jáde, ẹyẹ méjì jáṣá, kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán abẹ́lẹ́ tó yẹ pé ẹ̀jẹ̀ ó bá tẹnu ẹ̀ jáde. Ṣọ́wọ́yá lètò, ètò tó yẹ pé kálukú fẹ́ gbọ́. Ṣọ́wọ́yá lètò tó yẹ pé ètò tẹ́ ń gbọ́ lójoojúmọ́. Ṣọ́wọ́yá lètò, ètò tó yẹ pé òun ló ń da atẹ́gùn láàmú. Mo ń Dayọ̀ Agboola Rédíò TV, Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ tán jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tó yẹ pé ìgbà àkọ́kọ́ yín tẹ̀yìn ń gbọ́ wa lélẹ́yìí, a ní rédíò app kan tẹ́ ẹ lè download ẹ̀ tó yẹ pé ẹ máa gbọ́ rédíò wa ń bẹ̀ 24 hours non-stop. Ẹ̀ ń Dayọ̀ Agboola rédíò ní, ẹ lọ sórí Google Play Store, ẹ máa rí. Then tẹlifíṣàn wa náà, Dayọ̀ Agboola TV, tẹlifíṣàn app ẹ̀ náà wà, ó ti jáde, ó ti jáde, ó wà lórí Android yín, lórí fóònù yín, ẹ wò ó. Ẹ wá lè pàdé wa lórí YouTube o, ẹ pàdé wa lórí YouTube, ẹ̀yẹn type Dayọ̀ Agboola síbẹ̀, Á wọlé straight ni. Bójú orí Facebook ni, ẹ type Dayọ̀ Agboola, á wọlé síbẹ̀. Bójú orí Instagram ni, ẹ type Dayọ̀ Agboola, á wọlé síbẹ̀. Bójú orí Google ẹ wá wọ̀, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola, yóò wọlé síbẹ̀ ni. Ẹ ẹ Ṣọwọ́yá náà lè tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wo, àní rí jù báyìí lọ lórí ètò wa lónìí, torí pé àwọn ètò míì tún máa wọlé. Tẹ́ bá wò, ẹ rí i pé àṣepépépé mo ní mo fẹ́ pé mo fẹ́ sọ ìtàn bí a ṣe báyìí máa ń sọ pé ṣe bí o ti mọ ẹlẹ́wà àṣàpọ́n, ṣùgbọ́n aṣọ yẹn di ọ̀la, aṣọ yẹn dọ̀la, torí pé a lè ní àsìkò láti ṣe, torí pé a fẹ́ rush ẹ̀, a fẹ́ kí ẹ mọ bó ṣe lọ sí, bó ṣe lọ sí, bó ṣe ń jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ gbé advert lẹ́ẹ̀kan sí o. Àwọn ilé ìjọsìn yìí, wọ́n ń ṣe ọdún kejì wọn ní ọ̀la, ọ̀la kọ́, níjọ́ Sunday, ọjọ́ 12 oṣù kínní ọdún 2020. Gbogbo èèyàn fìfọ́ ẹ pé o, wọ́n wà lórí Liberty, wọ́n wà lórí Liberty ń bẹ̀ yẹn. Ẹ gbọ́ advert wọn yìí, lẹ́yìn advert wọn yìí, á wà fún yín lórí kan, á wà mọ̀ rèlé ń bọ̀. Yes kẹ̀.
Yes, it is the Lord who goes with you to fight for you against your enemies and give you the victory. The Living Word Ministries International, Love in Action Worship Center, celebrates her second year anniversary. Theme: The Lord Will Fight for You. Date: 12th January 2020. Venue: Love in Action Worship Center, 9816 1-2 Liberty Road, Randallstown, 21133, Maryland. Time, 9:30 a.m. Ministering, Brother Ima Okoye, President, Living Word Ministries International, and Chancellor, Rhema University, Brother Emeka Nkwocha, and your host, Brother Ugo Eze and Sister Chioma Eze. For inquiries, call 4438 982891. Come and experience the mighty hand of God.
Yes, come and experience the mighty hand of God. Yes, this program will be coming up on the 12th of this month, 12th of January 2020. Yes, let's be there. Something that surprised me when you check those adverts, I see brother, even the president, the CEO, the GEO, the GO, everything is brother, brother, brother. God help us, God help us. Yes, mo ní orin eléyìí, ẹ jẹ́ á gbọ́ ká fi lò ó, ẹ̀rí Olúwa leléyìí. Ẹ ẹ ẹ a o.
Through the time I was falling, you Lord always kept me standing. You are my strength, my hope, and my healer. No one can compare to you, even though I don't deserve it. You Lord, you have never.
Tẹ́ ẹ bá fẹ́ àwo tẹ́ ń gbọ́ yìí, ẹ̀yin ẹ pè nọ́mbà tí wà lórí ìwòran yìí, ẹ kàn sí wa, a ó sọ fún yín bẹ́ẹ̀ yín máa get ẹ̀. Ooo. OSM Production ló gbé jáde, ẹ̀rí Olúwa náà ló kọrin náà.
And I praise you forever. I will praise you. You're my God that never change, Lord. I will praise you. And I love you with all my heart.
Woo! Ọ̀dà o, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lámọ̀ wá yìí lámọ̀ bá ire àtire ló wà máa tẹ̀lé wa lójoojúmọ́. Ẹ sàlẹ̀ bàbá, ó dàbọ̀.
Ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ló jẹ́ bẹ́ẹ̀. Owó lẹ bàbá mo yíyan Elédùmarè àpérèjì. Ìwọ ni gbani tí ń gbà lọ́wọ́ ikú. Yọ̀nìyọ̀nì tí yọ̀nì nínú ewu. Owó lẹ bàbá mo yíyan Elédùmarè àpérèjì. Máa gbéga. Kò tó láti yọ̀ ọ́. Mo forí balẹ̀ fún Ọlọ́run mi o. Àní ìwọ ni báyìí. Kò tó láti yọ̀ ọ́. Mo forí balẹ̀ fún Ọlọ́run. It is a gift.